Àyájọ́ àwọn obìnrin tí àjọ RATTAWU ti ìpínlẹ̀ Ògùn ṣe fúngbà àkọ́kọ́ ni a ti rí àwọn lórúkọlórúkọ tí wọ́n jẹ́ adarí àwọn obìnrin àti àwọn àgbà ọ̀jẹ̀ lẹ́nu iṣẹ́ náà tí wọ́n parapọ̀ tí wọ́n sì sọ̀rọ̀ lórí ojúṣe àti ipa ribiribi tí àwọn obìnrin ń kó sí ìdàgbàsókè àwùjọ wa. Alábòójútó fún ọ̀rọ̀ obìnrin àti ìdàgbàsókè amáyédẹrùn nípìnlẹ̀ Ògùn, Motúnráyọ̀ Adijat Adeleye, nínú ìdánilẹ́kọ̀ọ́ kan tó gbé kalẹ̀ níbẹ̀ ni ó kan sáárá sí ipa ribiribi tí àwọn obìnrin ń kó láwùjọ àti títún àwùjọ ṣe, ètò ẹ̀kọ́ àti ohun tí ó dára tí wọ́n ń lò. Ó ní eléyìí gan-an ni ó yẹ kí á kó pọ̀ láti lè máa ṣe àwọn iṣẹ́ mánigbàgbé kí á sì fi àwọn ọ̀nà rere lélẹ̀ fún àgbéga ìdọ́gba láàárín ọkùnrin àti obìnrin àti pàápàá fún ìfagbárakúnni àwọn obìnrin. Adarí àjọ Nigeria for Women Project nípìnlẹ̀ Ògùn, arábìnrin Bọ́láńlé Fádàìró tó ṣojú alábòójútó fún ọ̀rọ̀ obìnrin níbẹ̀ ni ó ti rọ àjọ RATTAWU láti túbọ̀ máa ṣèrànwọ́ fún ara wọn kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ máa pè fún àyípadà rere láwùjọ kí wọ́n sì wá ọ̀nà láti mú ìlépa wọn ṣẹ. Gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ kan, arábìnrin Tóyìn Ṣógbẹ̀sán àti àwọn èèyàn pàtàkì tó wà níbẹ̀ ni wọ́n fọn rere akitiyan àwọn obìnrin láti mú kí àwùjọ wa wuyì. Wọ́n á pè fún ìfọwọ́sowọ́pọ̀ sí i láti lè mú àfojúsùn ìpàdé ọ̀hún ṣẹ. Níbi ètò náà ni wọ́n ti fi ìwé-ẹ̀rí ó yege pé ó kópa níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tí a ṣe nílùú Èkó láìpẹ́ fún àwọn ọmọ ẹgbẹ́ RATTAWU tó wà níléeṣẹ́ NTA Abẹ́òkúta. Àwọn ní Comrade Gbémi Adéníyì, Comrade Ṣeun Bọ́dúnrìn àti Comrade Ìdẹ̀rẹ̀sì Adédòkun àti àwọn ọmọ ẹgbẹ́ RATTAWU mìíràn tí wọ́n kópa níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.